Ẹni tí a bá jogún kógún, wàláhì yóò wá tàn kítàn. Ẹnìkan jáde, ó ní ẹ̀sìn àkóbá lẹ̀sìn Islam. Ntọ́lọ fi kíní yẹn kọ́ lọ́rùn. Ẹ̀yin tẹ́ ẹ ti wọlé, ẹ bá mi ṣí àlẹ́tọ̀ yìí jìnnà sí 20 20 times. Ọba mi ọ̀dà orí bò yín. Ẹ like, ẹ comment. Ẹnìkan jáde, ó ní Islam ò pé wa nílẹ̀ Yorùbá. Mùsùlùmí sọ tiẹ̀, Kírísítẹ́nì sọ tiẹ̀, traditionalist náà jáde, ó ní Islam ò pé wa nílẹ̀ Yorùbá. Orí burúkú ní Islam gbé wa. Aláàfin tó ṣe Islam kú, ẹ lọ wo orú kú oró tó kí tó kú ni lẹ́nu rẹ̀ lọ́hùn. Ntí ò yí ọ̀pọ̀ èèyàn ni wípé èyíkéyìí ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ bá ọba ìlú kan, ẹ ti insult odidi ìlú yẹn, ẹ ti insult gbogbo ìlú yẹn. Ló wá jẹ́ kí n mú wá ẹ̀sìn traditionalist ilé ń bẹ láfíríkà káwọn ẹ̀sìn yòókù tó dé, àmọ́ kò pẹ́ tí Islam fi wọlé wá bá ilẹ̀ Yorùbá. Làwọn ẹlẹ́sìn traditionalist ní wọ́n fi máa ń kọ lórin wípé ayé la bá fa, ayé la bá mọ̀lé, ọ̀sán gangan nígbàgbọ́ wọlé dé. Nítorí try láti sọ ní pé Islam ti wà nílẹ̀ Yorùbá tipẹ́ tipẹ́ tipẹ́. Ẹni tí ó bá mọ̀ tún mọ orin yìí, kó lọ béèrè lọ́wọ́ àwọn àgbàlagbà rẹ̀. Islam wọ. Ẹ dákun, ẹ má péèjì eléyìí tá a wà ń bẹ̀ yìí, ẹ má bá mi follow ẹ, ẹ má follow péèjì yìí, ń ló lè jẹ́ kó pè wá. Eléyìí tá a wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, a máa padà síbẹ̀ bẹ̀ tó lè tó sùn kan ká tó padà. Bá a bá sì padà síbẹ̀, à ní drop eléyìí. Méjèèjì la máa lò nítorí ijó àwọn aláburú bá fẹ́ dé. Islam wọ ilẹ̀ Yorùbá ní 13th century. 13th century ní Islam ti wọ Old Ọ̀yọ́ Empire, lẹ́yìn ìgbà tí Ọ̀rànmíyàn tó jẹ́ ọba àkọ́kọ́ tó lọ, ọba tó tẹ̀lé Ọ̀rànmíyàn lọ́ba Àjàká. 13th century ní 12 kìíní kan, towards the end of 12 kìíní kan AD làwọn ọba méjèèjì yìí jẹ. Ọ̀rànmíyàn lọ, Àjàká tẹ̀lé. Láyé ọba Àjàká, Àjàká ní í ṣèjọba lọ́wọ́ tí Mansa Kankan Musa tó náà ń ṣèjọba tiẹ̀ lọ́wọ́. Wọ́n jọ wà ní the same time ní Mansa Kankan Musa ní ti àwọn èèyàn jáde láti spread Islam. Ayé ọba Àjàká ní 13th century, close to how many years nísìn? 13 minus 24, close to 1,100 years ní Islam ti wà nílẹ̀ Yorùbá. Ayé ọba Àjàká ní Islam wọlé Yorùbá. Nígbà náà lọ́hùn, wọ́n ṣòwò. Àwọn Malians ní spread Islam délẹ̀ Yorùbá. Àwọn ará Mali ní wọ́n gbé Islam délẹ̀ Yorùbá, ní wọ́n fi ń pè wọ́n ní ẹ̀sìn Málé. Mali làwa ń pè ń sìn, Málè làwọn bàbá wa máa ń pè àwọn ará Mali. Málè yẹn ni wọ́n pè títí tí wọ́n sọ di ẹ̀sìn àwọn ará Málè, ló fi dẹ̀sìn ìmọ̀lé. Ìtumọ̀ ẹ̀sìn ìmọ̀lé nìyẹn. Ibẹ̀ ni wọ́n ti form ayé ọba Àjàká ní wọ́n ti kọ́kọ́ coin orúkọ Nkírun. Kí ni wọ́n bá débi pé Nkírun? Wọ́n rí i pé àwọn ará Mali yìí, tí wọ́n bá fẹ́ sin Ọlọ́run wọn láàárọ̀, wọ́n á kàn tó sẹ́nu ọ̀nà bí ilé tí wọ́n ń gbé, wọ́n máa forí balẹ̀, wọ́n máa wòkè. Wọ́n wá bira wọn, ọba Àjàká ló wá bi wọ́n léèrè, àwọn àlejò wa yẹn, irú Ọlọ́run wo ni wọ́n ń sìn kan? Wọ́n wá ní kò yé wa, àmọ́ wọ́n máa ń wòkè báyìí o, ó dàbí ẹni pé ọ̀run ni wọ́n ń kí. Wọ́n ń kí ọ̀run, ọ̀run ni wọ́n ń kí. Ló fi di pé tẹ́ ẹ bá ti rí tí wọ́n ń kí ọ̀run, ẹ̀yin náà mọ̀ fún ẹ fi wọ́n lẹ̀ láàyè wọn o, nígbà wọn ò ti dà wá láàmú. Ló fi ń jẹ́ pé mọ́sálásí àkọ́kọ́ ní gbogbo ilẹ̀ Yorùbá, Old Ọ̀yọ́ Empire ló ti bẹ̀rẹ̀. Islam ò tí ì wọlé Haúsá nígbà yẹn. Late 14th century ní Islam wọlé Haúsá. Ibi tí Islam dé kó tó délẹ̀ Yorùbá ní Nàìjíríà tòní, ọ̀dọ̀ àwọn Kanuri ni. Ìyẹn ní Bọ̀rọ̀nù. Islam ti kọ́kọ́ dé Bọ̀rọ̀nù earlier, bíi 50 sọ́gọ́rùn ọdún ní Islam ti ń bẹ ní Bọ̀rọ̀nù. Bọ̀rọ̀nù kì í ṣẹlẹ̀ Haúsá. Àwọn Kanuri wọ́n dá dúró ni, wọ́n darapọ̀ mẹ́nì kankan, wọ́n dá dúró ni. Wọ́n gbà pé ara Haúsá làwọn, wọ́n gbà pé Fúlàní làwọn. Àwọn làwọn Kanuri, àwọn ni wọ́n máa fa ìlà síbi ẹ̀gbẹ́ orí báyìí. Àwọn Kanuri nìyẹn. Ní ó fi jẹ́ pé dọ̀la Uthman Dan Fodio tó wá padà wá jagun ẹ̀sìn Islam ti ń bẹ nílẹ̀ Yorùbá, ó lé ní 100 years kí Islam tó dé ilẹ̀ Haúsá, kí Uthman Dan Fodio kó tó padà wá gbé jihad dìde.
Bó ṣe ṣe jihad tó nílẹ̀ Haúsá, kò ṣe jihad dé Bọ̀rọ̀nù, torí mùsùlùmí làwọn àfáà ni wọ́n. Ló fi jẹ́ pé gbogbo ilẹ̀ Haúsá, ibi tí Uthman Dan Fodio tó fi ṣe ọlá àjọba rẹ̀ ni wọ́n ń pè ibẹ̀ ní Sultan. Ẹni tí ń darí ibẹ̀ ní Sultan Sokoto lẹ́yìn. Ọ̀tọ̀ níbi tí wọ́n wà tẹ́lẹ̀ kan tó dé Sokoto. Yàtọ̀ fún yẹn, gbogbo àwọn tó wá jẹ́ ẹmẹ̀wá rẹ̀, àwọn ọba tí wọn ò tó Sultan, àwọn ni wọ́n ń pè ní Emir, Emir, Emir Kano, Emir Gwandu, Emir, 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 Emir. Àwọn tá a fi sílẹ̀ níbi kọ̀ọ̀kan pé ẹ̀yin ẹ máa jẹ́ coordinator fún louis lórúkọ Sultan. Àmọ́ tẹ́ ẹ bá dé Bọ̀rọ̀nù, Ṣéwù Bọ̀rọ̀nù ni wọ́n ń lò, àfa àgbà ní Bọ̀rọ̀nù, àfa làwọn látilẹ̀. Déédéé ìgbà yẹn gangan ní Islam délẹ̀ Yorùbá. Mọ́sálásí ti wà nílẹ̀ Yorùbá láti 13th century, látàyé ọba Àjàká. Ẹ wá mọ̀ tó wá fọ́nì, ẹni tó wá tan Islam, tó ran Islam lọ́wọ́ jù nígbà yẹn, òun lẹni tó lé Àjàká kúrò lórí ipò ọba, àbúrò rẹ̀ tí wọ́n ń pè ní Ṣàngó. Ayé Ṣàngó ni wọ́n kọ́ mosque àkọ́kọ́ sí Old Ọ̀yọ́ Empire. Bí Islam ṣe délẹ̀ Yorùbá, Islam ti takọ́sọ́ bọ́ sílẹ̀ Núpé. Àwọn Núpé wọ́n accept Islam lódìdí. Ìgbà tí Ṣàngó tó wà lọ́dọ̀ àwọn family ìyá ẹ̀ nínú pé ibẹ̀ lòun ti rí i pé wọ́n ń ṣe Islam. Òun ò sí ní Old Ọ̀yọ́ nígbà yẹn, ó wà nínú pé níbi tó gbé dàgbà. Islam ṣẹ̀ débẹ̀ ni ó fojú sí ní tí wọ́n ń ṣe, òun náà ń bá wọn ṣẹ̀sìn díẹ̀díẹ̀. Núpé ń ló ti lọ kó agbára bí wọ́n ṣe ń fi ẹnu fa iná tí náà máa jáde lẹ́nu, ní wọ́n fi ń pè ní Ṣàngó Olúkòso àyàrá iná, ń command iná lẹ́nu. Oògùn ni, idán ni, òun gangan fúnra ẹ̀ ọlọ́wọ́ sí bí wọ́n ṣe kọ́ the first mosque ní Old Ọ̀yọ́ Empire, ìyẹn láyé ọba Ṣàngó. Àmọ́ láyé Àjàká ní Islam wọbẹ̀. Ààrẹ òpìtàn lẹ̀ Ìbàdàn, ọmọ bá mi tún yòókù ṣe. Nítorí náà, ìfẹ́ ló láyé, ìfẹ́ ló lọ́run.
Ìfẹ́ ló lọ́run.
Yorùbá, ẹ fọ́ tẹ̀sí ilẹ̀ karùnún.
Karùnún.
Kí la bá
fífẹ́ ṣe tí ó dá? Kí la bá fífẹ́ ṣe tí ó dá? Kí la bá fífẹ́ ṣe tí ó dá o? Kí la bá fífẹ́ ṣe tí ó dá? Kí la bá fífẹ́ ṣe tí ó dá?
Bó ṣe lọ nìyẹn kó tó wá kan àwọn ọba tí wọ́n ń jẹ ní Old Ọ̀yọ́ Empire. Ọba àkọ́kọ́ tó kọ́kọ́ gbé Islam lárugẹ jù lẹ́yìn ìgbà tí Islam ti wà ní Old Ọ̀yọ́ Empire tipẹ́tipẹ́, ọba àkọ́kọ́ tó kọ́kọ́ gbé Islam tó jẹ́ pé mùsùlùmí ló bá dórí ipò. Àríyànjiyàn wà láàrin ọba kan tó jẹ lọ́yọ̀ọ́ tí wọ́n ń pè lọ́ba Agbólúajé àti ọba kan tó jẹ ní Tìmí Ẹdẹ. Màá rántí orúkọ bàbá wa Tìmí Ẹdẹ yẹn ń sìn. Wọ́n ìtàn gbàgbọ́ pé ọ̀kan nínú àwọn méjèèjì lọ́ba tó bá Islam torí ipò ọba nílẹ̀ Yorùbá. Lẹ́yìn rẹ̀ ní làwọn yòókù tó jọyìn rẹ̀. Tẹ́ ẹ bá lọ wò dáadáa, mò ń try láti wò lórí Google kí n get kíní yẹn padà, máa get ẹ̀ ń sìn. Gbogbo nǹkan wọ̀nyí, ẹ̀hẹ́n, ọba Tìmì Àbíbù Lágúnjú, òun nìkan ájú pẹ̀lú ọba tiẹ̀ ti ààfin ilẹ̀ Ọ̀yọ́ tí mo wí yẹn pé ọ̀kan nú àwọn méjèèjì, ọba Agbólúajé, ọ̀kan nú àwọn méjèèjì ńlọba tó jẹ́ pé full Islam ní látilẹ̀ tó dẹ̀ bá dórí ẹ̀. Ṣàngó kì í ṣe full Muslim, apá kan Islam, apá kan mẹ́bọ mẹ́sìn ni. In fact, ó nígbàgbọ́ sí agbára magic ju kókó òun bẹ́ẹ̀ nìkan ṣẹ̀sìn lọ, bẹ́ẹ̀ tóun náà máa bá wọn ṣẹ̀sìn. Ó dẹ̀ ràn wọ́n lọ́wọ́ láti kọ́ mọ́sálásí àkọ́kọ́. Bàbá wa Tìmí Àbíbù Lágúnjú, ẹ lọ Google rẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Níní ẹni Tìmí Ẹ̀dẹ́, ó wà nú àwọn ọba àkọ́kọ́ tí wọ́n fi mùsùlùmí dépò ọba full kó tó di kó spread káàkiri. Kí wọ́n á ní tí mo sọ débẹ̀, ẹni tó sọ pé Islam ò pé ilẹ̀ Yorùbá, ó ní shortage ní Islam pé ló kó bálẹ̀ Yorùbá. Mi ní bu, mo kàn fẹ́ ṣàlàyé ní tó ṣẹlẹ̀ ni. Ó lè má yé òun eléyìí tí mo bá sọ yìí, ó lè béèrè lọ àwọn míì, wọ́n á ṣàlàyé fún un. Ló fi wá di ìgbà tí Old Ọ̀yọ́ Empire tó túká. Ìgbà tí Old Ọ̀yọ́ Empire túká, ọba tí ń bẹ níbẹ̀ ò tí ì kú. Ó kù bí ọdún 10 tí Old Ọ̀yọ́ Empire ó túká.
Ní Aláàfin Àtìbà ló ti sá kúrò ní Old Ọ̀yọ́ Empire. Ọgbàna Ìgbòho lọ́yọ́ wà nígbà yẹn, ọgbàna Ìgbòho ọjà síkìsì, ọgbà bẹ̀dẹ̀ lọrin. Nígbà ó dẹ̀ jẹ́ pé gbogbo àwọn ọmọ táwọn ọba Aláàfin Old Ọ̀yọ́ Empire láti gba ayé Agbólú Ajé, gbogbo ọmọ tí wọn bá bí ní ń sọ ọmọ wọn ló kọ Islam náà, dẹ̀ ń kọ́ wọn ní kéwú. Ìgbà tó dé lọrin, ó easy fún láti lè gbé nílùú Ìlọrin. Bàbá tó bí bàbá tèmi, wọ́n jọ kúrò ní Old Ọ̀yọ́ ni tí wọ́n fi wá dé ìlú Ìlọrin. Bàbá tó bí bàbá tèmi ti lọ kéwú ní Bọ̀rọ̀nù. Bọ̀rọ̀nù ló gbà padà sílùú Ìlọrin. Ìlú Ìlọrin ni wọ́n ti wá jọ pàdé gẹ́gẹ́ bí mùsùlùmí. Mọ́sálásí làwọn méjèèjì ti jọ pàdé bí wọ́n ti ń kírun pé, "Ah, ìwọ ni, èmi nù. Ah, ọmọọba, bẹ́ẹ̀ ni, èmi ni." Bí wọ́n ṣe dọ̀rẹ́ nù, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí bára wọn bẹ̀ lọ́hùn nìyẹn, kí wọ́n tó tọ́ra wọn sọ́nà lọ síbi pé ká tó dé Ìbàdàn ẹni lábẹ́ lọ́hùn. Ibi tá a kíyèsí nù pé ká tẹ̀dó síbẹ̀, ibẹ̀ lọ́yọ́ tòní ti wá bẹ̀rẹ̀. Bàbá wa Láàfin Àtìbà mùsùlùmí ni, ó lè máa mú nǹkan mìíràn mẹ́sìn. Gbogbo ọba tí ń jẹ tẹ̀léra wọn, kò sí ọba tó jẹ ní Ọ̀yọ́ Àtìbà tòní tí kì í ṣe mùsùlùmí. Bí Islam ọba pé wọn ni, gbogbo wọn ò ní máa mú orúkọ Islam mọ́ o. Gbogbo wọn ò dẹ̀ ní máa kọ́ mọ́sálásí. Ó lójú ọba tó jẹ ní Ọ̀yọ́ Aláàfin tèní tí ò ní mọ́sìkì tó kọ́ o. Àmọ́ bàbá wa Aláàfin Adéníran tí arákùnrin yẹn wá rìvásì tó ní ká lọ worú ikú tó kú, ibi tọ́rọ̀ wá wà nù. Bàbá Aláàfin Adéníran, bàbá yẹn jẹ́ ọba ti Islam, ti Islam ní òun kéwú tààrà. Kó tó di pó dórí ipò Aláàfin, òun ló máa ń lọ rọ omi àgé, omi sí àgé tán fẹ́ fi kírun àṣùbà. Kódà ńgbà tọ́jọba tákọ̀ pàkínní yẹn tì, káwọn èèyàn tó wá dé kírun, yóò ti rọmi sínú àgé. Ńgbà táwọn èèyàn ń fura sí pé òun ní rọmi ni ló kọ́ mọ́sálásí sínú ààfin rẹ̀. Ó ní mosque tó wà láàfin Ọ̀yọ́dò ní àárọ̀ yìí, mosque tó wà láàfin Ọ̀yọ́dò ní àárọ̀ yìí ní tó pilẹ̀ ẹnu kí bàbá yìí ó lè máa lè kírun easily. Bàbá yìí wá sin Ọlọ́run. Bàbá yìí ní àkọ́kọ́ ọba tó lọ sí hajj, pé tó gbéjà làálàá ọba alẹ́ Yorùbá lọ sí hajj. Bàbá yìí ni bàbá wa Láàfin Adéníran. Bàbá yìí kì í dé adé, ráwàní ní máa ń wé jù ní gbogbo majority ayé, ráwàní ló fi wé. Bàbá yìí kì í tẹ̀ páàlẹ̀kẹ̀, tẹ̀sùbá ni máa mú dání. Tí ó bá dé fìlà, fìlà abetí ajá funfun ló máa ń dé, yóò dẹ̀ sí ẹnu ẹ̀ tí méjèèjì ọkọ̀ rí báyìí. Mo ní píkṣọ rẹ̀ lọ́wọ́ tó pọ̀. Bàbá tá a wá wí yìí, ó wá sí Islam, kò dà wọ́n tí wọ́n jẹ́ traditionalist, àwọn ẹlẹ́bọ, kò dà wọ́n láàmú. Wọ́n ń ṣe tiwọn, kò bú wọn, kò bá wọn jà. Ọ̀fà ẹnìkan kalẹ̀, gbogbo tí wọ́n bá fẹ́, ìwọ máa fún wọn, àmẹ́mi ò ní bá wọn dá sí ni bàbá yẹn wí ń jọ́ náà lọ́hùn. Àwọn tí wọ́n sì jẹ́ traditionalist, wọ́n gbọ́ yé, wọ́n rí i pé kò fara ní àwọn, kò bú àwọn, kò yẹ̀yẹ́ àwọn. Gbogbo ń táwọn ń béèrè ńlẹ́ni tó fà kalẹ̀ ń provide. Àmọ́ òun gangan, Ọlọ́run nìkan, Allah nìkan ní í sìn. Kí ló wá fa ìṣòro fún bàbá wa Láàfin Adéníran? Bàbá lẹ́sìn, òṣèlú ló fa problem. Ntí ò yé ọ̀rẹ́ mi yẹn nìyẹn, ntí ò yé nìyẹn. Òṣèlú ló kọ́ sí problem láyé NCNC àti láyé Action Group. Awólọ́wọ̀ ló lead Action Group, Azikiwe ló lead NCNC. Bàbá Aláàfin fura wípé Awólọ́wọ̀ fẹ́ máa support Ifẹ̀. Látara kó fẹ́ máa support Ifẹ̀, bàbá yẹn náà sún mẹ́yìn. Bàbá yẹn bẹ̀rẹ̀ sí ní súnmọ́ Azikiwe. Ó ń súnmọ́ Azikiwe, pàápàá jùlọ majority àwọn tí wọ́n ran bàbá yìí lọ́wọ́ nínú ẹgbẹ́ Azikiwe ni wọ́n wà. Wọ́n wà lórí wọ́n jọ ń fà wọ́n ò fà á. Ló di pé ìjọba Awólọ́wọ̀ ó rí i pé agbára Aláàfin ti pọ̀ jù nígbà yẹn. Ìjọba Awólọ́wọ̀ ó gbé tax kalẹ̀, £10. Ó sì tún ní ká máa san educational tax, which is £4. Méjèèjì ló ní ká máa san àwọn aráàlú. Bàbá yìí lọ́ba tó takò pé àní san torí pé ìlú tálíkà la wà. Níjọ́ tí wọ́n pe bàbá yìí fẹ́ inquiry lórí tax, ó wéra wà ní ó mú tẹ̀sùbá lọ́wọ́. Wọ́n gbogbo ẹ̀sùn tí wọ́n kà sílẹ̀ ní tó fi dá wọn lóhùn níjọ́ náà, orin táwọn ọba Ọ̀yọ́ máa kọ ló fi dá wọn lóhùn. Ló wá dá wọn lóhùn wípé ohun tẹ́ ẹ bá wí là ó máa ṣe.
La ó máa ṣe.
Ìjọba Òun tẹ́ bá wí là ó máa ṣe. Àmọ́ o, ọmọ tálíkà ló nígbà yìí. Òun
Tẹ́ bá wí là ó máa ṣe. Ohun tẹ́ bá wí là ó máa ṣe. Ohun tẹ́ bá wí là ó máa ṣe. Ọmọ tálíkà ló nígbà yìí. Ohun tẹ́ bá wí là ó máa ṣe.
Ìjọba Awólọ́wọ̀ rí i pé agbára ò fẹ́ ká bàbá yìí. Wọ́n wá dá traditional council sílẹ̀. Wọ́n fi ọmọ Ọ̀yọ́ tó jẹ́ deputy leader AG, ìyẹn bàbá wa Bọ̀dé Thomas, wọ́n fi ṣe olórí. Èyí tó túmọ̀ sí pé wọ́n ti gbàgbára kúrò lọ́wọ́ Aláàfin. Ẹni tí ó máa control òun ni wọ́n ti yàn yẹn. Òun ni ó máa san salary rẹ̀ tí wọ́n ń fún nígbà náà lọ́hùn. Salary Aláàfin dẹ̀ ní salary tó high jù. Ẹnìyẹn ni ó máa san, Bọ̀dé Thomas ni ó máa san. Eléyìí ni wọ́n wá bá lọ bá bọ̀. Wọ́n wá organize conference, wọ́n pàdé ní Àtìbà Hall lọ́dún náà. Bọ̀dé Thomas gẹ́gẹ́ bí olórí traditional council, òun lọ́kànyìndé. Aláàfin Adéyẹmí ti wà ń kalẹ̀, gbogbo àwọn ìjòyè àtàràlú ti wà níkàlẹ̀. Wọ́n ń retí aṣojú bàbá wa Awólọ́wọ̀ tí í ṣe Bọ̀dé Thomas, wọ́n ń retí ẹ̀ kó dé. Ntọ́ wá pilẹ̀ jà gangan nìyẹn. Bàbá Bọ̀dé Thomas wá wọlé gẹ́gẹ́ bí agbára àjọba bólóṣèlú ṣe é ṣe, tó dẹ̀ mọ̀ wípé ọba yìí ti ṣe ọ̀gá òun tí í ṣe bàbá Awólọ́wọ̀, ó ti ṣe ìjọba àwọn. Bí bàbá Bọ̀dé Thomas ṣe wọlé, everybody ni wọ́n dìde fún gẹ́gẹ́ bí agbára ìjọba. Aláàfin ò dìde lórí ìjókòó. Ní Bọ̀dé Thomas wá béèrè pé mo wọ̀ tún mo wò sí, ẹnìkan ò dìde, ta lẹ́ni tí ò dìde? Ó wí lẹ́ẹ̀kínní, ó wí lẹ́ẹ̀kejì, nígbà òde lẹ́ẹ̀kẹta, Aláàfin bínú dìde. Ó ní tó wí yẹn jẹnu ẹ lọ, ta lẹni tí ń gbọ́? Ọmọ ta ni ọ́? Máa gbọ́ lọ bẹ́ẹ̀. Báláàfin ṣe bínú jáde nu.
Allah.
Máa gbọ́ lọ bẹ́ẹ̀ tó wí, bó ṣe já àfáà tó jọba tó àṣẹntìyàn ti gbé sí lára ń bẹ lára ìkíní yẹn ṣe. Ìjọ yẹn ni bàbá yẹn bẹ̀rẹ̀ sí ṣe bákan bákan bákan. Wọ́n lọ tọ́jú ẹ̀ títí, àìsàn yẹn ló pa bàbá yẹn. Níjọ́ tí bàbá yẹn kú, ó wà lórí Daily Times ayé ìjọ́un, poem t'Awólọ́wọ̀ kọ síbẹ̀ pé kálágbára kan má lérò pé òun lè mú jẹ́ o. Ẹ lọ Google, ẹ wà lórí íńtánẹ́ẹ̀tì. Ìyẹn ni wọ́n fi wá ṣe wàhálà kan wá ṣẹlẹ̀ láàrin NCNC àti AG. Ọ̀kan nínú wọn ló fẹ́ ṣe campaign ní Àkẹsán Market. Wọ́n wá dá wàhálà sílẹ̀, èèyàn bíi mẹ́jọ àbí mẹ́rin ni ló kú níbẹ̀. Olóṣèlú ló dá wàhálà sílẹ̀. Àwọn náà ní àjọ mọ̀ bí wọ́n ṣe dáná wàhálà. Ọba tí ọba wọn débẹ̀, òun ni wọ́n fẹ̀sùn kàn pé òun ló dá wàhálà sílẹ̀ nítorí ipò ti ṣèjọba.
Allah.
Bí wọ́n ṣe arrange nìyẹn pé kán lọ mú Aláàfin, kán gbé lọ sí enquiry. Enquiry tí wọ́n gbé lọ, report enquiry yẹn, àwọn tí wọ́n rí dọ́là wọn ò tó nǹkan. Report enquiry yẹn favour bàbá, but agbára àjọba ni wọ́n lò tí wọ́n fi yọ bàbá kúrò nípò ọba.
Allah.
Wọ́n wá yọ bàbá yìí kúrò nípò ọba. Bàbá yìí kọ́kọ́ lọ sékòó. From Èkó, bàbá relocate lọ sí Ẹ̀gbá, torí pé àwọn Aláké ayé jọ́hun àtàwọn Aláàfin, wọ́n gbà pé kan náà làwọn. From Ẹ̀gbá ni bàbá ti relocate lọ sí Iléṣà. Iléṣà ni bàbá yìí wá wà tó fi jáde láyé.
Allah.
Tí bàbá yìí fi wá jáde láyé, nǹkan ẹyọ kan ní máa ń wí. Ńgbà bàbá yìí ò sí ń kó ọba mọ́, òun yóò lídìí irun, kì í pàrún jẹ, òun yóò ṣe ìmámù. Bàbá yìí ọmọ wa ṣàdúrà pé Ọlọ́run, tó bá jẹ́ pé kó wọn padà sípò Aláàfin lòun ọba lòun ní ò pé òun láyé àtàlùkìyàmù, òun dáhùn padà. Àmọ́ tó bá jẹ́ pé kó wọn wà báyìí tó wọn fi dọ́dọ̀ rẹ ni, dáhùn padà sọ́dọ̀ rẹ báyìí. Àmọ́ jáwọn ọmọ òun ó kéré tó ju tòun lọ.
Allah.
Jẹ́ káwọn ọmọ tóun bí ká kéré tí ó ju tòun lọ. Àdúrà tí bàbá yẹn máa ń ṣe nù. Bàbá yẹn wá kú, wọ́n gbókú ẹ̀wọ̀ yọ Aláàfin. Níjọ́ tí wọ́n gbókú ẹ̀wọ̀ yọ Aláàfin, bí ìgbẹ́ nìkan ò kú rí ni, torí gbogbo òlu ló fẹ́ràn bàbá yìí. Bàbá mi Gbádégẹṣin wá dépò ọlá. Mùsùlùmí gidi làwọn, sàárà pọ̀jù fún bàbá Gbádégẹṣin. Àwọn ni wọ́n máa ń kì pé abìgẹ́ran bí ìsọ̀ ẹ̀lú tó bá fẹ́ ṣe sàárà ẹran ní tí ó tó ìdíje ewúrẹ́ ní ògbé lẹ́nì kọ̀ọ̀kan lọ́wọ́. Mùsùlùmí ni bàbá wa Bello Gbádégẹṣin. Wọ́n kọ́ mọ́sálásí tiwọn lọ́tọ̀, wọ́n tún wá tún gbogbo mọ́sálásí ṣe nílùú. Bàbá Bello Gbádégẹṣin wá jáde láyé Lẹ́yìn ìgbà tí wọ́n ṣèjọba rí, tí wọ́n ṣèjọba dáadáa, Ọlọ́run wá dá ọlá padà fọmọ Aláàfin Adéyẹmí kejì. Ọmọ Aláàfin Adéyẹmí kejì wà ní bàbá wa Aláàfin tí wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ.
Allah.
Ọlá tí bàbá wọn ò jẹ, wọ́n jẹ. Ayé tí bàbá wọn ò lò, wọ́n lò.
Allah.
Iye ọdún tí bàbá wọn ò lò pé, Ọlọ́run kó ọdún bàbá wọn, ó kó fáwọn padà ní bàbá wa fi lò 53 years lórí oyè. Ọlá bàbá wọn tó sin lọ́nkú lọ́lọ́run dá padà fún wọn. Àlá inna awliya Allahi la khawfun alayhim wa la hum yahzanun alladhina amanu wa kanu yattaqun lahumul bushra fil hayati dunya wa fil akhirah la tabdila li kalimatillah dhalika huwal fawzul azim. Àdéhùn Ọlọ́run ṣe. Ta ló wá fẹ́ sọ wípé ẹ lọ wo bàbá ẹni ọba tó ṣe Islam lọ́yọ̀ọ́, ẹ lọ wo irú ikú tó kú? Irú ikú wo ni bàbá wa Adéyẹmí kejì kú? Ikú àpọ́nlé ni, ikú ìgbàgbọ́ nú Ọlọ́run ni. Òṣèlú ni wọ́n tìbọ̀ wọ́n lẹ́sẹ̀ ló fi fà á tó jẹ́ pé dọ̀la díẹ̀ nínú àwọn Aláàfin ni wọ́n bá bàbá Awólọ́wọ̀ rẹ̀ o. Wọ́n gbàgbọ́ pé òun ló rẹligéètì ọlá àwọn nítorí ipò ọlá àgbà náà. Gbogbo wọn ni wọ́n ti wà níwájú Ọlọ́run. Ìfẹ́ ló láyé, ìfẹ́ ló lọ.
Ìfẹ́ ló lọ́run.
Yorùbá, ẹ̀fọ́ tẹ̀sílẹ̀ kárònú.
Kárònú.
Fífẹ́ ṣe tí ó
Ṣẹ̀gbọ́n, kí la bá fífẹ́ ṣe tí ó dà? Kí la bá fífẹ́ ṣe tí ó dà o? Kí la bá fífẹ́ ṣe tí ó dà? Kí la bá fífẹ́ ṣe tí ó dà?
Bẹ́ẹ̀ bá ń bú ẹ̀sìn ara yín, ẹ máa sọ ẹnu, ẹ má fẹnu kọ. Odidi ìlú ṣòro sẹ̀, torí gbogbo ìlú mi tó sọ pé lọ́la yọ pàdé ọmọ ìlú yẹn bẹ̀ o. Islam ó pè ilẹ̀ Yorùbá. Ẹ wà tìgbà tí àwọn bàbá àti àtijọ́ ń ṣe Islam bọ̀ 1100 years ago. Wáì tó jẹ́ pé ẹ̀yin ọmọ àfáà wẹ̀rẹ̀ ayé òde òní, ẹ̀yin onífàwẹ̀rẹ̀ ayé òde òní, ẹ̀yin Kristẹni wẹ̀rẹ̀ ayé òde òní, ẹ̀yin lẹ wá fẹ́ bà gbogbo ẹ̀jẹ̀, lẹ fẹ́ fọ́ lójú. Àwa ń kìlọ̀ fún yín pé ẹ má bàjẹ́. Bẹ́ẹ̀ bá balẹ̀ Yorùbá jẹ́, kò síbi tá ẹ lè sá lọ. Ntẹ́mi tí ó lé lórí nìyẹn. Mi ní ká jẹ̀sìn pọ̀, mi dẹ̀ wá yọnu aláwọ̀ kan, mi wá yọnu Kristẹni kan, mi wá yọnu mùsùlùmí kan. Ọlọ́run nìkan ni mò ń wá yọnu rẹ̀. Fásátẹ́ẹ̀dì kùrú náà o.
Máa kúlù lakum fàwùfàwìdù àmúrí.
Àmúríyá ìlàlá.
Inna Allaha basirun bil ibad.
Ẹ máa rántí lọ́jọ́ tọ́jọ́ bá pé tẹ́ bá dá wàhálà sílẹ̀, tẹ́ sunlẹ̀ Yorùbá ná, mùsùlùmí, ẹlẹ́sìn Christianity, traditionalist, tẹ́ ń fà bẹ́ẹ̀ ṣe ń fà yìí, fásátẹ́ẹ̀dì kùrú náà o.
Máa kúlù lakum.
Wà ó fa wídù.
Àmúrí ìlàlá.
Inna Allaha
basirun bil ibad.
Ọlọ́run rọ́kàn mi, ọmọ tí mo gbà lérò, ọba mi rà níyàn mi, ọmọ wípé tí mò ń sọ ni pé ẹjẹ́ àṣọ̀kan ìran Yorùbá, ọ̀kan ni wá. Kò síbi a lè dé láyé, a lè sẹ́ẹ̀dì tó ga Yorùbá tó ti wà lára wa. Bọ́ ọ bá lọ sí UK, tí wọ́n bá fún ẹ ní páálí UK, ìlú tó ti wá, country tó ti wá, wọn tún kọ síbẹ̀ láti rán ọ létí pé kì í sọmọ ìlú àwọn tán pátá. Bọ́ ọ bá gba red passport l'Amẹ́ríkà, bó ṣe níyì tóun tó jẹ́ pé báwọn ọlọ́pàá Saudi bá rí passport Amẹ́ríkà tàbí ti UK lọ́wọ́ ẹ̀, wọ́n máa ṣe bí ìgbà tán bẹ́rí fún ẹni. Bó ṣe níyì tóun, country tó ti wá, wọn kọ́ bẹ̀ fún ọ pé kì í sọmọ ìlú àwọn. Ilẹ̀ Yorùbá kan náà tá a lè jọ gbé ni, tá a nídìí visa, a nídìí passport, means of identification ni. Kí ló dé tá a lè jọ gbé? Àwọn bàbá wa jẹ́ ń bá ìsìn bọ̀ láti 1100 years ago. Mùsùlùmí, traditionalist, Christian, wọ́n jọ ṣe pọ̀ ní. Ọdún tí Christianity dé ilẹ̀ Yorùbá kò tó 20 years lẹ́yìn ìgbà Islam dé tí Christianity fi dé. Ọ̀kan nínú àwọn òyìnbó ló lead Christianity wọ Old Ọ̀yọ́ Empire láyé John.